Kẹ́ gbówó yín wá kẹrin sí Ọlọ́run lọ, ta ló gbé tiẹ̀ kalẹ̀ ní rọrùn? Àfi Abubakar. Sẹ́ẹ̀ ní fi ọ̀rẹ́ mi lẹ̀ fún mi. Ẹ̀rù wa bẹ̀rẹ̀ sí ní ba Abubakar pé kánábí ọmọ sì sọ fún Umar. Fajatha Abubakar ala rukbatayhi. Abubakar bá jókòó sórí orúnkún rẹ̀ méjèèjì títí tánàbí fi dákẹ́ ọ̀rọ̀. Wọ́n ní inú Abubakar kúnlẹ̀, àwọn tí ń lo tí wọ́n gbédè Lárúbáwá nìyẹn o, pé Abubakar kúnlẹ̀ níwájú Anabi sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ bá kàdí sí wọn ni ẹ lọ kàntí yín náà. Ok, Abubakar ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n ń kí Anabi àbí? Ẹ̀ dáhùn, ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n ń kí Anabi pé ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ kú sí àná o. Pọ̀rọ̀pọ̀ yẹn yín ẹ̀hẹ́n lọ́dọ̀ tí yín tẹ́ bá tẹ̀ gbọ́rọ̀ bá ń kí lẹ́rù kọ́ ṣẹlẹ̀. Abubakar ń bẹ ànábì ní àbíbáwò? Ókè, ṣé ń bẹ ọ wá kúnlẹ̀ fún jẹ́ pé ká má kúnlẹ̀ kíra wa àmọ́ lè kúnlẹ̀ bẹ́ra wa rárá o. Ẹ kọ́kọ́ di irun mú. Ẹlẹ́kejì, anabi sallallahu alayhi wa sallam ó dúró lórí mímbàrí níjọ́ kan. Ó ní níbi tí mo wà lónìí, ẹnìkan ò ní bí mi léèrè béèrè kan àyàfi kí n dá lóhùn. Nígbà táwọn béèrè tí ò nítumọ̀ tí ò nítumọ̀ pọ̀, inú wa bí ànábì ẹni tó bá béèrè lónìí yóò gbọ́. Ẹnìkan á ní ẹ ok, ńbo ni òun padà sí tó ń bá kú? Ànábì nínú náà ni ọ parí. Ẹ mọ̀ pé gbogbo tó bá wọ̀ ọ́ béèrè lónìí, òun á bá tiẹ̀ dójú àmì. Ok, ńbo ni wọ́n á bọ̀ sí tó mo bá kú? Iná ni. Ẹ sì mọ̀ pé òǹtẹ̀ ti jánu. Ẹnìkan náà ni ok, wà nábì, ta ni bàbá mi? Ẹ dákun, ṣé tí ì bá ṣe béèrè tí ò lórí lọ, ìwọ ọmọ bàbá rẹ ni? Ó ní ta ni bàbá mi? Ànábì ni ẹni tí wọ́n ń pè ọmọ náà ni bàbá rẹ̀. Màmá rẹ̀ ní òun kan gbọ̀n báyìí ni pé hey, alákòóbá ọmọ sẹ́wọ̀n kí màmá ni ó kó bá wọn. Ẹ̀hẹ́n, nísìnyí tí ànábì bá ní bàbá rẹ̀ tí wọ́n ń pè ọmọ kọ́ ni bàbá rẹ̀, nǹkan ṣe àbí òṣè? Àṣírí ta ló tú? Àṣírí ìyá ni pé àsọ́nsì náà nìyá yìí. Ìyá ni ìrọ́mọ burúkú kan rí sí ìyá rẹ̀ tó dàbí rẹ̀. Ó nítorí kíni? Ó ló ń béèrè bàbá rẹ̀. Ó ní ẹ sani bàbá ní kèsì bàbá àwọn bàbá mi, kódà tó bá pé ẹrú èèyàn dúdú lè bàbá òun, wọn lọ bá ní tòun ajẹ́ pé wọ́n lọ mọ bó ṣe bẹ́ẹ̀ ṣe pàdé. Ọ̀rọ̀ yìí wá ka Umar láyà. Fajatha Umar ala rukbatayhi. Umar náà bá jókòó sórí orúnkún rẹ̀. Wọ́n ní amanna billahi wa rasulihi. Agbọ́lọ́ngbọ́ àgbà ànábì gbọ́. Ṣé òun náà ń kí ànábì ní káàbọ̀? Ṣé òun náà ń bẹ ànábì ní? Rárá. Sọ gbogbo eléyìí ẹ tún lọ wo ẹwọ náà Al-Qur'an, súrà kan jẹ́ kí ni? Suratul Jathiyah. Súrà pé kálukú ó jókòó sórí orúnkún rẹ̀, tá là ń kí ń jọ̀gbìn dàlùkìyàmà. Pé gbogbo wa á bẹ lórí orúnkún wa ń jọ̀gbìn dà tá láàmú á kí sáwọn bàbá là ń kírun àbáwọn ẹ̀yà. So nítorí ẹ̀ àwa ṣèwádìí ní èdè Lárúbáwá pé kí ni gbogbo ibi tó ti wá nù ṣẹ̀rí àkójọ níbẹ̀ nu tíra àti akọ́ńpà kúnlẹ̀ yẹn. Ìtumọ̀ rẹ̀ lédè Lárúbáwá ni pé àwọn Lárúbáwá máa ń jókòó sórí orúnkún nígbà tí nǹkan ti ń bẹ wájú wọn bá kà wọ́n láyà. Nǹkan yìí kà mí láyà ní tiẹ̀ mọ́ bá ṣe fẹ́ ṣe má inú wọn jókòó sórí orúnkún pé tọ́ ó kú bọ́lá wọn bó ṣe ṣe wá báyìí. Tó ìtumọ̀ rẹ̀ nu, ìtumọ̀ rẹ̀ náà ni pé gbogbo ó jókòó sórí orúnkún ájọgbìn dàlùkìyàmà ṣé tí ń bẹ wájú wo ojú agbára lọ. Kálukú ọmọ wa kọ́ lọ́wọ́ kò yọ, kọ́ lọ́wọ́ kò yọ. Tó kò túmọ̀ sí pé wọ́n kí ẹnìkan, kò sì túmọ̀ sí pé wọ́n kúnlẹ̀. Torí ẹ̀ èèyàn gbọ́ sẹ̀rí àyè nígbọ́ yìí etí gbígbọ́ sẹ̀rí àyè ni. Ẹ̀kọ́ kan sì tún wà nù sẹ̀rí à. Nísì tí ẹnìkan bá wà ń jókòó, èmi sì fẹ́ bá sọ̀rọ̀. Lábẹ́ òfin sẹ̀ríà, èmi náà jókòó ni. Ẹlẹ́kọ̀ọ́ ni kí n tó máa bẹ́ni tó jókòó sọ̀rọ̀. Gbàtọ́ ẹ̀kọ́ ẹni tó jókòó wọn fẹ́ bá sọ̀rọ̀, èmi náà jókòó, ẹ̀kọ́ nù. Àìlẹ́kọ̀ọ́ sì ni kí n jókòó máa bẹ́ni tó wà ń dùn ó sọ̀rọ̀. Nígbà Tó ṣe pé dúró ni bàbá mi wà tí wọ́n bá wọn sọ̀rọ̀ níṣòro adó lẹ́gbẹ̀ẹ́ pé bàbá nǹkan báyìí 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 báyìí. Bóyá ní ó ṣe jọ lójú tiẹ̀ náà, kápẹ́ ọmọ tiẹ̀ ní bọ́ sọ̀rọ̀ lójókòó lọ́kàsẹ̀ lórí ara wọn ni wọ́n sì dúró ní ń dán lóhùn pé a wọ́n mọ yóò ẹ bá mú kòbókò. Iná lè rí nínú hadithi Jibril aleyhi salam. Bàtà wà bá nàbí sallallahu alayhi wa sallam tó fẹ́ béèrè béèrè lọ́dọ̀ rẹ̀, ìjókòó ló bá nàbí sallallahu alayhi wa sallam. Àbí ẹ̀gbọ́n tí Umar sọ ni baynama nahnu julusun inda rasulillahi sallallahu alayhi wa sallam kayfa yakunu jalisin wa nabi sallallahu alayhi wa sallam laysa jalisan. Báwo làwọn ṣe jókòó ńgbà tá nàbí ò jókòó? Sọ̀tòrí pé a ti sọ nínú nǹkan tá n kanu hadith, kì í ṣe gbogbo nǹkan náà ní ẹni tó gbà hadith wọ́n sọ fún yín. Ńgbà táwọn àjókòó sọ́dọ̀ ànábì, ó túmọ̀ sí pé ànábì náà ńkọ́ òun náà wà ń jókòó. Gbàtí màlíkà Jibril dé, ṣé dúró lọ́wọ́? Kò dúró, ṣé bọ́ọ̀ náà jókòó ni? Ó jókòó tí ànábì sallallahu alaihi wasallam ẹ̀kọ́ nù. Ṣé eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ ń bẹ̀ wọ́n? Torí ẹ̀ Ìsìláàmù tọ́lọ́ fi rán ànábì sallallahu alaihi wasallam, èmi pẹ̀lú rẹ̀ tá a bá sì lò ó, oríire ń bẹ́ẹ̀ fún wa. Kò túmọ̀ sí pé ká máa wá ṣàfojúdi fàgbàlagbà, torí Ìsìláàmù tó sọ pé nínú àdé eléyìí tó ṣe pé ọ̀nà tó gbà wá wà hasan, pé laysa minna man la yuwaqqiru kabirana wa yarhamu saghirana wa ya'lamu li'alimina haqqahu. Kò sí nínú wa o, gbogbo ọmọdé tí kì bá ti sàpọ́nlé àgbàlagbà, gbogbo àgbàlagbà tí ò bá sì láàánú ọmọdé, gbogbo ẹni tí ò bá sì mọ iye olùmọ̀ wa fún. Bí Islam yìí sábò sí pé àgbàlagbà nìkan lọ́wọ́ ẹ̀tọ́ fún yàtọ̀ sọ́mọdé, àbọ̀mọdé nìkan ni yàtọ̀ sàgbàlagbà, aláìmọ̀ ni yàtọ̀ sólùmọ̀, abólùmọ̀ ni yàtọ̀ sá, gbogbo èèyàn ló fún lẹ́tọ̀ rẹ̀. Tó àwọn gbọ́dọ̀ túmọ̀ rẹ̀ ń tukutu pé ẹ nígbà tó ti jẹ́ pé gbogbo ẹni tí ò bá ti pọ́n àgbàlagbà lé kò sínú ọmọlẹ́yìn ànábì, inú àpọ́nlé lọ́dọ̀ tiwa ní kókúlẹ̀. Àà kì í ṣe ideology tiẹ̀ ló sì máa túmọ̀ àdé. Eléyìí tó mú mi lọ sí ìbéèrè mi, wọ́n ní àṣà gbogbo ìlú kan, gbogbo àṣà gbogbo ìlú kọ̀ọ̀kan súnà náà ni. Súnà báwo? Súnà dàrú ni ẹ̀. Ìlú tí wọ́n ń gbégún náà súnà ni eégún ń bẹ, ìlú tí wọ́n ń gbòòrò súnà lóru ń bẹ, ìlú tí wọ́n ti ń ṣe ẹ̀yọ̀ súnà ni ẹ̀yọ̀ ń bẹ, ìlú tí wọ́n ti ń ṣe alágẹmọ súnà lálágẹmọ ń bẹ náà kọ́ ọ̀hún. Súnà dàrú nù, súnà ò sì ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run. So nítorí délé ìkájọ yé wa o, kájọ yé wa, ìyẹn máa gbọ́ Islam yìí pẹ̀lú bó bá ṣe wà ní ní tí wọ́n ń pè láwọn àpọ́nlé láti gbọ̀n. So ibi tí àṣà tiwa bá wá gbé lọ ká yẹra fún un. Ṣe wá rí ká kúnlẹ̀ hùn, ká dọ̀bálẹ̀ hùn, àṣà àwọn ọ̀sẹ̀ bọ́ ni. Ṣe bẹ́ẹ̀ yìí náà mọ̀ àwọn baba ńlá wa, ṣé mùsùlùmí nìpìlẹ̀ wọn ni? Ṣé bọ́ ṣẹbọ ni wọn? Àbí ta ní jiyàn ń pe léyìí? Ẹlòmíì ti sin bàbá tí ọ̀sẹ̀ bọ́ ni. Ẹlòmíì sì ń bẹnu tiwa, bàbá rẹ̀ gbọ́, bàbá ńlá rẹ̀ ọ̀bọ, bàbá ńlá bọ́, bàbá ńlá, bàbá ńlá, bàbá ńlá, bàbá ńlá ọ̀sẹ̀ bọ́ làwọn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Aṣọ ọ̀sẹ̀ bọ́ ni eléyìí ò nídìí kẹsẹ̀sẹ̀ máa ṣèwádìí. Almunawi rahmatulahi alayhi nínú tírà rẹ̀ Faidul Qadir, níbi títí ṣe sharhu aljami as-Saghir ti imaamu Suyuti, ó ṣàlàyé fún wa, ó ní ìkúnlẹ̀ yẹn àṣà àwọn agbọ́gibọ̀pẹ̀ ni. Àwa sì mọ̀, àwa mọ̀ torí pé àdúgbò wa tá à ń gbé ní Nàìjíríà yìí, àwọn abọ́gibọ̀pẹ̀ nípìnlẹ̀ gbogbo wọn. Àṣà tiwọn nìyẹn. Mùsùlùmí làwọn jàmá, àbí ta ló tún ṣẹ́kù lábọ́gibọ̀pẹ̀ nu wa? Adúpẹ́ fọlọ́. Abọ́gibọ̀pẹ̀ oní wọn ṣe sọ láti pẹ̀lú wa mọ́sálásí. Kí ló dé tó fi wá jẹ́ pé tiwọn lẹ́yìn ọmọ kàkún? Àwọn rubbish nonsense táwọn ń ṣe ẹ̀yìn ọmọ kàkún, àwọn òsì máa ń fi jọ́kàn sí Islam tí ń wò. Tó ilé ìjẹ́ bó ti ṣe jẹ́ o, tí Islam tí ó bá ti jẹ́ ọ lójú, ajẹ́pọ̀ ọ̀fẹ́ rí dáadáa tó lọ́mọ fún àwọn mùsùlùmí jọ̀gbìn dàlùkìyàmà nù. Ilé ìjẹ́ bó ti ṣe jẹ́, wọ́n kúnlẹ̀ fún yàn kò pé kórìí èèyàn di méje lọ́rùn, ẹ̀ kò sì kúnlẹ̀ fún yàn kò pé kórìí ó kù lọ́rùn. Àníkọ́lọ́ ọkùnrin wa lé kó sí wa lẹ́ni àpọ́nlé. Eléyìí ní tọ́jà. Talẹ́ni náà láyé tí wọ́n kúnlẹ̀ fún tínú rẹ̀ ò dùn? Talẹ́ni náà tó kúnlẹ̀ fẹ́nìkan tí òwò pàbùkù kan mi? Ẹ rò wò dáadáa, kò sẹ́ni tó lọlẹ̀ fẹ́nìkan tí wọ́n máa wò pé káì ẹ kéèyàn wọ́n náà tí wọ́n fi eradicate kìíní gbogbo ẹ̀wù tó lọ ẹ lọ dáadáa, gbogbo ẹ̀ tí rún kò sí ní rún.
Táwa lẹni náà tó kúnlẹ̀ fún ọtí wọn náà, ẹ̀yin ẹ̀ máa kíyèsí àwọn tí ń kúnlẹ̀ fúnra wọn. Ẹ̀rí tí wọ́n máa gbé náà yọ da fún ọ, yọ da ìwọ gẹ́gẹ́ bíi ta ni. Ẹnìkan kúnlẹ̀ fún wọn, wá ń fún lọ́wọ́, ó ń tì wá ń lọ sẹ́yìn, inú tí wọ́n máa dùn pé yẹs, bàbá ẹ̀gbọ́n ọ̀gbọ́dọ̀ gba gbogbo ẹ̀. Pé kíni gòlúwù lásán, ìtayẹnu àlà lórí rọ wọ kíni, kí lọ já mọ́, kí lọ já mọ́, tọkà sọ́ra rẹ̀ dòṣà. Ilé ìjọba ṣe jẹ́ ń bẹ́ ọ̀hún. Naam.